Àwòrán ńlá ni wọ́n gbé dání, kì í wò bàìbàì, kedere ló ń rí. Àṣírí ayé ń bẹ lọ́wọ́ àwọn gangan lọ́lọ́run gbáyé lé lọ́wọ́. Wọ́n á fún ní lẹ́dìí ẹ̀sìn, wọ́n á fi gbódìndí ọmọ lọ́wọ́ ẹni. Oore ẹ̀dẹ́, oore ẹ̀dẹ́ ni o, oore ẹ̀dẹ́ ni wọ́n ń ṣe. Àwọn arógbá aṣọ, arógbá aṣọ mọ́ balẹ̀. Àwọn ńlá wáyé fún, àwọn lÓlódùmarè wáyé lọ́wọ́. Ẹ má ṣe mí, bẹ́ẹ̀ dàgbọ́n ẹ̀ mọ́ tàbí. Bẹ́ẹ̀ dodo ẹ̀ má gbé mi lọ. Mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé ooo. Ó jọmọ ayé. Ó jọmọ ayé. Ayé ò lè pa mí mọ́ o. Ó jọmọ ikú, ikú ò lè fi mí ṣe. Níṣẹ́ là ń jọ wá. Ó jọmọ ayé. Ó jọmọ ayé. Ayé ò ní pa mí. Àní mo jọmọ ikú. Ikú. Yeah. Ikú ò ní pa mí. Àyè fọmọ rẹ̀ kọ́ rẹ̀. Níṣẹ́ là ń jọ wá. Wọ́n bá ẹ̀tàn ò pé kí wọ́n má fi ẹrú bọ̀.
Ìwọ ni. Kí ló dé gan? Gbèsè wo gan ni mo jẹ́ tí mi ò san? Àbí kí ló dé tó ń ní mí lára nínú ilé mi?
Ó fẹ́ sun pápá lóko. Ibo ló fi sí màjàlá sí? Ìgbàgbé ṣẹ́ wípé pápá tá a bá sun lóko, màjàlá àdélé wá ròyìn fáwọn aráalé. Òòṣà odò ṣòro ṣe lẹ́yìn làbẹ́làbẹ́. Ṣòro rọ̀ burúkú tó sọ wípé burújí ìyá mi ọmọ pọ̀ sí, àmọ́ kò ní ládé orí. Àti wípé ní ọdún 4 sísìn ní ó filẹ̀ ṣaṣọ bora. Àṣàbí rọ̀ ló pa.
Irọ́ lèmi pa. Á wá ṣojú èmi àti ẹ. Bí kún ló lóko ni, bí tàkúté ni. Ìpàdé di àlàfé mi àti ẹ.
Jẹ́ kí n tún wá rán ẹ létí wípé ẹni tí ó fi ní wọ́gbó, ẹ̀yìn ara rẹ̀ báyìí ni ó fi lànà.
Tí oko bá jẹ́ ti bàbá àtọmọ, ṣé kò yẹ kó láàlà ni? Ìmú ló ní kánbó, àgbọ̀nsalẹ̀ ló ní họ́wùhọ́wù. Èmi ni mo bí nǹkan mi, ara tó bá dẹ̀ wù mí ni mo lè fi dá.
Ó lè jẹ́ ọmọ títí ẹ̀, àmọ́ òun ni ọlọ́kọ̀ tó wà mí wá sáyé. Nígbà tí ọkọ rẹ̀ ò sì takú tó gbé mi débùté, dandan ni kí n sanjọ́ fún ẹja ní kí ṣàkó.
Ṣé bí torí pé mo fún lóore ọ̀fẹ́ láti wa ọkọ̀ ẹ débùté? Ìwọ ọmọ ẹ̀, mo rẹ́ni kejì, mo kìlọ̀ fún ẹ, má tọ́ odò dópin kó má bàa ríjà olúwẹ̀rí.
Olúwẹ̀rí máa gbójú. Èmi ò lè ríjà olúwẹ̀rí torí mi ò wẹ odò níbo.
Kejì, mo rẹ́ni kejì.
Àwòrán ńlá ni wọ́n gbé dání, kì í wò bàìbàì, kedere ló ń rí.
Kí ní bẹ nínú igbó tí ń dún màhúrú màhúrú? Kí ní bẹ nínú afẹ́fẹ́ tí bá fẹ́fẹ́ jà?
Èèyàn ní àbẹ̀bọra.
Ẹ̀yin ẹlẹ́yẹ, kí ló dé tí agbọmọlà yín ṣe wá di agbọmọpa? Ẹ sì jọ, ẹ dẹ̀yìn lẹ́yìn ìyá mi.
Wo bí ìdẹ̀yìn lẹ́yìn ìyá rẹ ó dọwọ́ ìyá ìyá rẹ.
Bẹ́ẹ̀ni.
Ó dáná, ẹ sì dákun, ẹ bá mi rọ Àṣàbí lágbára kí ìyá mi lè ráyè gbé.
Èé.
Padà òdì àdá, Àṣàbí tó ń wò kò ṣeé rọ̀ lágbára, kódà kò ṣeé pa.
Ó dáná, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ ń jẹ́wé gbégbé fún yín kí ìyá mi lè rí ilé ayé gbé. Ẹ jẹ́ kí n já tẹ̀tẹ̀ fún yín kí ìyá mi lè rí lẹ́tẹ̀ẹ́. Ẹ sì dákun dábọ̀, ẹ fi yèdè nù, ẹ bá mi jẹ́wé àgbéjẹ fáṣàbí kó lè ṣàgbéjẹ mọ́wọ́.
Èèwọ̀, kò lè ṣeé ṣe. Àṣàbí ti bá lára jẹ, ó bá jèrò jẹ, ó bọ́ wọ́rọ̀ gbọ́ àga náà jẹ. Àṣàbí tó wo yẹn ti ra ilé ayé gbé.
Bẹ́ẹ̀ni.
Ikú kan ò gbọ́dọ̀ pa.
Ó ṣe o.
Wá gbọ́ o, Àṣàbí tó ń wo yìí, ẹni tó bá dárí sọ apá,
Apá máa pa.
Apá pa bíi ti báwo? Ẹ fẹ́ jẹ́ kémi àti yín kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni.
Ẹnu ẹ máa yọ. Níbo ló ti ń dáhùn? Àyà máa kú ẹ o. Ṣé níwájú wa níbí báyìí náà?
Yé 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 ah ah yé ó tàn bí ó tàn. Ah.
Orí ọ̀kẹ́rẹ́ gbogbo láì bàbá wí fún mi ní ìgbọ́ àwí ìgbọ́ àfọ̀gbà ní mo ti ka àbámọ̀ bọ̀ ṣí ọ.
Ẹ̀yin àgbà bọ̀, ẹni ká fọlá oyin má fara, wípé ká fọlá ìgbà mọ́ pẹ̀gùn. Èmi fẹ́ kí ìyá mi fọlá tèmi fa ìkúdẹ́gbẹ̀rà ni.
Kò wá yí ẹni orí ti fẹ́ ìyá ẹ̀, ó ti di ẹran lẹ́nu ọ̀ka tèmi. Ẹran tí ọ̀ka bá dẹ̀ fẹnu sọ báyìí, ẹnu ọ̀ka ní kú sí. Ó rí nǹkan kan ṣe sí.
Bólú á ti fẹ́ ti dòróǹro. Bẹ́ẹ̀ ni. Ó sì di dandan kẹ́rùn ẹ̀ korò lẹ́nu yín.
Kò burú, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹni agbójókunlé ee jẹ́ ní àgbà.
Ọkọ mi, wo ọ̀rọ̀ tí Mọ́rẹ́níkejì ó ní ò jẹ́ kí n mọ̀ bí mo máa ṣe fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọlọ́kọ́dé yìí náà ni.
Màámi, lórí ìyẹn lẹ tún ṣì wà ní.
Àbí?
Ẹ wo, ẹni tẹ́ ṣe ń bá dá ládàpọ̀ tó ń bá wọn sáré gbìn ṣe mọ́, màámi.
Òótọ́ ni orí sọ, àmọ́ síbẹ̀síbẹ̀ èèyàn ò ní sọ pé torí pé omi pààrùn lórí kó dẹ̀ má mú mi títí ayérayé.
Ó dà, pa lè ní, pa lọ́la, tójú òun ò bá fọ́, ṣé ràbàràbà kọ́ ló máa máa wò? Ṣé inú yín ò dùn bẹ́ẹ̀ ṣe ń rí mi lójoojúmọ́ lálàáfíà yìí, màámi? Tọkùnrin kankan ò fòró ẹ̀mí yín, tí ò fòró ẹ̀mí ọmọ yín. Àbí mélòó lẹbi tẹ fẹ́ fi kọ́ tàfàlà dànù?
Lẹ́yìn fọ́mọ́ tàfàlà.
Ẹ kí ló tẹ wá ń ṣe báyìí?
Àmọ́ síbẹ̀síbẹ̀ obìnrin tó bá wà tí ò bá ládé lórí kò dáa tó.
Ẹ̀yin ládé orí mi. Ẹ̀yin.
Ẹ káàárọ̀ ma.
Báwo ni?
Fine ma.
Ṣó sùn dáadáa?
Adúpẹ́ ma. Grandma, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Yes ma.
Pẹ̀lẹ́.
Yes ma.
Báwo ni ọkọ?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti.
I'm much better now.
Ọlọ́run ṣe.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ grandma.
Ọlọ́run mà ní ká fi gbogbo ọpẹ́ fún.
Ẹ má bínú pé mo fẹ́ dá ọ̀rọ̀ mọ́ yín ní ẹ̀rù. Èmi àti ọ̀rẹ́ mi a jọ ń sọ̀rọ̀ lórí assignment Yorùbá kan. Ó ní pé gbọ̀ngbọ̀n kan ò sí.
Àfẹ́ni tó bá ń tirẹ̀.
Oh.
Ẹ nà.
Wow.
Ẹni tó bá ń tirẹ̀.
Ó tún ní àti ní ògọ̀.
Ẹni tó ń tì ní ògbọ́n, ṣé òun òpònú lòun ni?
Àti ni ẹni tó ń tì ní ògbọ́n.
Ẹ nà án.
Wow. Thank you, mommy.
Ọlọ́run ló ṣe.
Thank you, ma.
Ó ga. Ẹ ṣáà fẹ́ gbówó ṣá.
Yes, ma. Grandma. Èrà tó wà lójú ọpọ́n, òun ni kò jẹ́ kí n mọ eré tí màá fẹ́ mọ ẹ ṣe.
Yorùbá èyí ti ń pọ̀ jù. Kí ló dé? Òun lọ sí Yorùbá competition. Àbí kí ló lè tó gbogbo eléyìí? Màmí ló tún wá fi Yorùbá ní lára. Ẹ òun sọ ọ̀rọ̀ ságbàlagbà. Ìyá tó jẹ́ pé àwọn gan ìyá Yorùbá ni wọ́n, òun tún lọ ń gbé òwe lọ bá wọn. Ṣé wọ́n náà wọ́n mọ̀ ni?
Àbí?
A mọ̀ pé grandma máa lè bá.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
So, mommy, what are we eating this morning?
Eating?
Yeah.
Ah, èmi tí ó bá ṣọ̀rọ̀ tí màá ti màmí sọ, màá ti wọlé lọ change, èmi fẹ́ jáde ní tèmi. Mo ń jáde o, wà àti màmí ní kẹjọ máa sọ yẹn.
Okay.
Oúnjẹ ò wá ní jẹun kó tó jáde.
Mi ì jẹ nǹkan kan, ẹ̀yin àtọmọ yẹn jọ máa yanjú.
Ẹ àmọ́ tó bá dé, àtún á padà sórí ọ̀rọ̀ wa.
Màmí, ẹ má ṣe báyìí fún mi.
Jẹ́ ń ṣe bẹ́ẹ̀.
Múlẹ̀ ti tó lọ́kọ fún mi, ọmọ yín náà ti tó lọ́kọ fún mi, kí lẹ tún wá ń fẹ́?
Sórí inú mi á dùn tó bá ládé lórí.
Màmí, mi ì fẹ́ gbọ́ ọmọ ìjọ, ọ̀rọ̀ ọkọ yẹn.
Dà máa lọ, tó bá dé a máa sọ̀rọ̀.
Mi ì ní báyìí sọ, ìyẹn ti tán síbẹ̀ ni.
Yàlàdọ́ ní wọ́n ní wọ́n ní wọ́n ní wá wọ́n ní 1 9 9 5 anami ní wọ́n á. Mo rántí gbà wọn tí rìnkùnrin gba ẹsẹ̀ mi ilé ìkọ̀wé ìlọ́bù kó yọmọ sí snap ẹ wà gbórin sí ẹni wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní ta wọ́n ní ah ah, my bad, my bad, ẹ má bínú, ah yà wá, ẹ má bínú, sẹ́yìn sí gbálẹ̀ sí yín lábáyé, Ọlọ́run ní sẹ́yìn lẹ́ni àkànlẹ̀ o. Ah, I like your dress láàárọ̀ yìí o.
Thank you.
Eku ń ké bí eku.
Thank you.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Kí ni tí ń fi sìn mo rí yín pẹ̀lẹ́ rìn?
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Ẹ gbé bi débẹ̀.
Okay. Àìbámọ̀ tí ẹnikẹ́ni bá béèrè lọ́wọ́ yín wípé àwọ̀ wo lẹ nífẹ̀ẹ́, bóyá nínú dúdú, pupa àbí funfun, dúdú ni kẹ́ mú.
Ẹ má confuse mi. Ah, ṣe mọ́tàn yìí? Mo fọkàn sí nǹkan funfun o. Ah, funfun lèmi ò mú, ẹ má confuse mi, ẹ má jẹ́ kéèyàn kan ní mú black ní mú o. Mo like ẹ̀rẹ́ yìí ni. Ẹrú kú funfun láti inú wọnú ọpọlọ mi, mo funfun pa. Mo funfun o. I cannot choose black. I love white.
Absolutely, funfun dà.
White is the best. Ah, mo mọ nǹkan tí mo sọ.
Wọ́n máa ń sọ wípé funfun lolúwa.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ nígbà míì, Ọlọ́run máa ń lo àìsàn àbí ìdààmú díẹ̀ láti fi ní pamọ́ káyé má bàa rí ni.
Ó ṣẹlẹ̀ sí mi wá nínú orí. Olórin kan náà sì sọ pé orí àfẹ́lò mìíràn pamọ́ káyé mọ́ bá fi pamọ́. I get you, I get you.
Kò bá dáa kẹ́ ẹ fi ohun tí ẹ nífẹ̀ẹ́ sí sílẹ̀ pamọ́, kẹ́ ẹ ní ohun tí ẹ nífẹ̀ẹ́ sí káyé má bàa rí ni.
Ìwà mú dúdú. Àbí dúdú níjọba nílẹ̀ mọ̀ dúdú àbí kàntàkàntà dúdú wò lélẹ̀. Me, I cannot choose black.
Apá. Ajá tó bá létí lọ́dẹ ń fi òfé pè. Àti wípé eṣinṣin tí ó gbọ́ kìlọ̀ òun ló ń bòkú wọ sáré.
Èsì tí ò gbọ́ kìlọ̀ kí n tèmi. Ah, nínú dúdú àbí funfun kí n mú dúdú àbí irú àṣàṣì dáadáa wò lélẹ̀. Ọ̀gbẹ́ni mi wọ dúdú wọlé tó ń sọ yìí ọba mi. Ah, sọ ṣe jì kádàrá mi. Tá a bá ń lo màdàm fún mọ̀mọ́, tá a bá ń lo màdàm fún wọn náà, wọn náà sì pọn ààrẹ lé. Kí wọ́n á lọ wọ dúdú. Kí n wọ dúdú kí wọ́n á bẹ̀rẹ̀ orin. Kòtò ayé dà ẹ wo gbùngbùn gbẹ.
Ilé ayé àkàmọ́ra o.
Babe.
Àfi kó rí ẹni mọ́ ṣọ́.
Is something bothering you? Mo dé, no hug, no peck. Bó ṣe máa ń bá mi ṣeré ìfẹ́ ayé mo sì dé clear road. Nothing. Are we fine?
Kejì.
Yes.
There is something bothering me, and I've been finding excuses to give it, but I can't get it.
Do you mind to share your
I will. But before I do, may I ask you a few questions? Keji, who is this man
You're my man. The man that I love. A cute man with broad shoulder. You know, I always found myself melting in your embrace. And you should know that you are very captivating.
Kejì, don't deceive me. In fact, you can go ahead and deceive me. But èmi gangan fúnra mi, mo mọ̀ pé mi ò lè tọ́ra mi.
Me too now. You know, my heart obeys
you more than me. Yeah. Mo mọ̀ pé nǹkan tó máa fi parí ẹ̀ nìyẹn. But why tí o ò ṣe lè jẹ́ kí n mọlé? You have access to my place at any time. But ìwọ ò jẹ́ kí n mọ àwọn parents ẹ, ò jẹ́ kí n mọlé yín. Kejì, why are you making things complicated? Why are you complicated?
I'm not complicated.
You are. Oh, look at it. Look at us. I know nothing, virtually nothing about you. But you know everything about me. Oh, they know you are complicated. My dear, you're complicated.
You know I love you. I'm not complicated.
I'm not sure. No, not like this.
You do.
If you love me, then you will give me the chance to know everything about you. Where you stay, your family, your parents, anything there is. Honestly, I am sick and tired of these games. Yes, because I feel that there is something she's hiding.
Juwon, please don't be bothered about it. Mo ti sọ fún ẹ now. Hmm? Don't be bothered.
Ó ní kí n má wà bothered.
Yeah.
Anytime tí n bá ti raise the issue pé I want to get to know you properly, I want to know your family and all that, ṣe ló máa dé wá nǹkan mi sọ. She'll hold my hand, start telling me I love you, I do this, I do that. I think she is hiding something.
Okay. Ọmọ kan tí màá ní kò ṣe ya. O ṣe try láti mọlé ẹ̀. O ní o ò mọ anybody mọ́. Kò lọ́rẹ̀ẹ́. Yeah. So the best thing is trace her down. Kò mọ ibi tó ń gbé. Get familiar with people around her. From there, a máa mọ nǹkan tá a máa ṣe.
All right.
No problem, Ade.
Try.
Yeah.
O ṣé.
Ṣé wàá dé lè drop me?
Ẹ máa dúró yẹn.
Inú ṣáà ti wálẹ̀.
Ọmọdé gbọ́gbọ́n kúkú nígbà ẹ̀rùn. Ìyá ẹ̀ á gbọ́gbọ́n.
Àpá.
Ìyá wa o.
Mo rí i pé ó yà ẹ́ lẹ́nu wípé mo pàtàkì ẹ lọ́sàn-án yìí.
Ah, n tí ń pè mí náà lẹ́rìn inú.
Ah, èmi náà rí bẹ́ẹ̀, inú ẹ dùn. Inú ẹ ò dẹ̀ ní bàjẹ́.
Àmín, àmín, àmín.
Apá, wàá rí i pé rírí tí mo ní mo fẹ́ rí ẹ lọ́sàn-án yìí, ó bọ́ sí àsìkò tí ò sẹ́ni kankan nínú gbogbo ilé.
Ẹ̀yin gangan ló kọ́kọ́ dẹ́rù bá gbà. Ọwọ́ ti pa, ẹsẹ̀ ti pa, ìyá nìkan náà wà nílé.
Bẹ́ẹ̀ ni, ó nídìí. Èmi náà fẹ́ kó jẹ́ àsìkò tó máa ku èmi àti ẹnìkan nínú ọgbà ní kí n tó sọ tí mo fẹ́ bẹ̀rẹ̀ Bẹ́ẹ̀.
Èmi kan, ẹ̀yin kan.
Apá, mo fi ṣírò ara mi wò pé tó bá jẹ́ mi ni mo bí ẹ, ṣé bí wàá ṣe máa bá lé ayé ara ẹ lọ rè? Kò dáa fún ẹ tó.
Kò dáa tó. Èmi náà sì ti ń bẹ́lẹ̀ dà sán gbogbo ìgbà. Orí mi gbé mi pàdé aláwòrè, gbé mi pàdé aláwòrè. Àdúrà èmi náà ń gbàdúrà.
Àdúrà ẹ̀ tí wàá gbà báyìí.
Ah.
Torí aláwòrè tó ń gbàdúrà fún yẹn, òun ló jókòó níwájú yìí.
Aláwòrè mi rè.
Bẹ́ẹ̀.
Ah! Orí mi ò, ẹlẹ́dàá mi, dákun jọ̀wọ́ má gbàbọ̀dé sí mi débi rè.
Ah, mo dúpẹ́. Ẹ ṣeun.
Ibi ire yẹn náà ló dé.
Ah, Olúwa, mo dúpẹ́.
Mo fẹ́ ṣàánú ẹ ni. Mo máa ṣe nǹkan kan fún ẹ. Ní tí mo dẹ̀ fẹ́ ṣe fún ẹ yẹn, tó bá ti lò ó bó ṣe yẹ kó lò ó, wàá rí i pé ìyípadà ńlá máa dé bá ilé ayé ẹ.
Ah.
Wàá padà wá dúpẹ́ lọ́wọ́ mi.
Ah. Ah, màá dúpẹ́, màá ṣe.
Kárí. Ní tí mo wá fẹ́ lò fún ẹ yẹn, ẹ̀yà méjì ni. Èyí tó bá wá wù ẹ́ nínú méjèèjì, òun ni wàá mú. Ìkan dúdú, Ìkan funfun.
Èlò.
Wàá wá nílò láti mú kan nínú méjèèjì. Èyí tó bá mú yẹn, òun náà la máa lò fún ẹ tí a fi máa ṣe iṣẹ́ náà tó dẹ̀ máa yọrí sí bá a ṣe fẹ́.
Ẹ màmá, dúdú dà?
Dúdú ló mú.
Bẹ́ẹ̀ ni, mo fọkàn sí dúdú gan.
Dúdú ló mú.
Bẹ́ẹ̀ ni.
Dúdú ló mú.
Mo fọkàn sí dúdú.
Apá.
Mọ́.
Mo ṣe ń wọ ẹ̀yìn, dàgbàsókè.
Ókè ni.
Dìde ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mo ti mú dúdú.
Bọ́tà.
Mo ti mú dúdú ẹ̀.
Mo ní kò bọ́tà.
Nǹkan tẹ́ wá fẹ́ bá mi ṣe ń kọ́.
Bọ́tà kúrò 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 níwájú mi.
Ọ̀daràn, ẹ má bínú grandma. Ha, hey.
Bàbá ọmọdé yìí ń pògèdè bí ẹni tí ò gbọ́. Bẹ́ẹ̀ yẹlé gbọ́ títí ló ti lọ.
Ó ní kí abẹ́ ẹ̀ dáró palẹ̀ kíkan lè jó nílé gbé. Ó ní kí abẹ́ ẹkùn àjà ló sùn kí ìtalẹ̀ lè jẹ́ ó gbádùn. Àṣàbí, kí ló wáá dé tí ẹran ẹlẹ́yẹ fi wádìí ti kọ̀ mọ́ ọlọ́ọ̀dẹ̀ tí ò mọ ẹran ẹlẹ́yẹ wá?
Ẹ̀yin ẹlẹ́yẹ, kò rí bẹ́ẹ̀. Kò ní wo ológbòdò mi kó gbókò dà sílẹ̀. Ọ̀nà àti tú ògòdò ń ológbòdò mi ń wá kiri. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ẹ fún mi ní àsìkò díẹ̀ sí i, máa mú ẹ̀jẹ̀ mi wá.
Àṣàbí, àsìkò díẹ̀ sí ẹ, àwọn ò láwọ̀ fún ọ lásìkò díẹ̀ sí i. Àṣàbí, àmọ́ mo fẹ́ kó o rántí wípé ẹni tó bá ṣoògùn arẹmọ fún ni, tí inú bá bí, ó lè pani lọ́mọ lójijì.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má bínú kanlẹ̀. Ẹ̀bẹ̀ náà ni mo bẹ̀ yín. Àsìkò péréte náà ni mo bẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́.
Ẹ wò ó.
Ohun kan la gbé ń ké o, ohun kan ní àlùkò ń fọ̀, odídẹrẹ́ nìkan ló ń ké tiẹ̀ ní mẹ̀yà mẹ̀yà. Ẹ má wàá jẹ́ ká ṣe ní ti odídẹrẹ́ o, ẹ jẹ́ ká ṣe ní ohun kan tágbé ń ké, ká ṣe ní ohun kan tálùkò ń fọ̀. Tá bá wá dúró díẹ̀ sí i tí ò mú ẹ̀jẹ̀ wa wá, á mọ ohun tá a ṣe sí i.
Àwòrán ńlá ni wọ́n gbé dání, kì í wo bàìbàì, kedere ló ń rí. Àṣírí ayé ń bẹ lọ́wọ́ wọn.
Mọ́mí, ẹ ṣọ́ pé ẹ ní ìdẹ́ni tí mo ṣe gbogbo ẹ pé ṣé wà òkè.
Gbogbo ohun tí mo béèrè fún pátá òun náà lẹ kó wá yẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú iṣẹ́, ẹ ṣé, ọmọ á tọ́jú ẹ̀yin náà. Ẹ ṣé.
Ní sùúrù, ní sùúrù. Ó dà pé o nílò omi. Pẹ̀lẹ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ikọ́ kẹ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó yá gbà, omi rè, omi rè, omi rè.
Má ẹ gbọ́dọ̀ mú. Ẹ gbọ́dọ̀ mú. Kára tún yín pẹ̀sẹ̀. Ẹ dúró kò ní kẹ́ máa lọ.
Mo rẹ́ni kejì. Kí ló dé tó tútù okùn lọ́rùn eléyìí tí mo fẹ́ so mọ́lẹ̀? Ṣé bí ìwọ náà ló ṣàsọ fún mi pé kí n pọ̀ sókèrè rajà? Kí ló dé gan? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni?
Rárá, wọn ò bí sórí mẹ́ja. Àmọ́ ṣé ti gbàgbé wípé wọ́n máa ń sọ pé tí a bá torí iṣu jẹpo, a máa ń torí epo jẹṣu ni.
Ìtumọ̀ o.
Ìtumọ̀ ní pé tẹ́ bá tiẹ̀ wo tògo tárákùnrin ìgbé wá sáyé tí ò tí ì lò, ẹ ṣe wo tàwọn òbí tó da ẹ̀jẹ̀ sí lórí wá sáyé. Àbí tẹ́ bá pa ń sin ipò lẹ́fẹ́ jẹ́ káwọn òbí ẹ̀ wà.
Ipò tó bá wù wọ́n kí wọ́n wà, kí ló kan èmi? Àdíkẹ́mi ṣáà ti rẹ́ni dè mọ́lẹ̀.
Grandma, ìkà ọ̀dájú ni ẹ́, ọ̀dájú àgbàlagbà ni ẹ́. Ah, kí ló dé? Orí ẹ̀ ò tiẹ̀ jọ mí lójú. Nígbà tó jẹ́ pé òun dájọ́ ikú fọmọ tó ní. Báwo lọmọ ọlọ́mọ ṣe fẹ́ jọ ẹ́ lójú? Ìkà ara ìlú òkè ọ̀run. Àṣàbí, eléyìí ti bọ́ ọmọ ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ dodo ẹ̀ má gbé mi lọ.
Ẹ wá gbà mí, ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí. Ara ò ní wọ̀fà bí onígbọ̀wọ́, abáníyáwó lára mi.
Kò burú.
Ayé ò lè pa mí mọ́ o. Mo dánwọ́ ikú. Ikú ò ní mú fi mí ṣe. Bàjẹ́ kọ́, níṣẹ́ là ń jọ ewé.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? A kì í réwú lọ́sàn-án.
Lápàǹpà, o ní láti padà sílé báyìí nítorí pé ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fúnra rẹ̀ kẹ̀rẹ́ ewu ni.
Kò mọ̀mọ́ sẹ́ni ta lè finú tọ́mọ́ o. Ilé ayé yìí kò síbì kan. Àní àní ò sí níbẹ̀ o. Ayé àkàmọ́ra la mi gbé. Ayé àkàmọ́ra la mi gbé. Ohun orí lórí. Ohun ó mọ̀ ló mọ̀ o.
Ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni mí, Ìkìrun to be precise.
Ah, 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 ah. Ìkìrun, Ìkìrun Àgùnbẹ́, onílẹ̀ obì. Ó káre, ó káre. Ó dẹ̀ ní ọkọ àfẹ́sọ́nà kejì ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣó dẹ̀ mọ̀ pé òun bọ̀ lẹ́yìn torí kò sí nílé báyìí?
Mo ti pè lórí fóònù, ó dẹ̀ sọ pé òun ò ní pẹ́ dé. Torí ẹ̀ mo ṣe wò pé bóyá kí n dúró dè.
Ó dà bẹ́ẹ̀ náà. A ṣe pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti padà lálẹ́ hù bẹ́ẹ̀ ni. Ó káre, ó káre. Kí ni kí n wá fi ṣẹ́ lálejò báyìí?
Ẹ má ṣe yọnu ma.
Ah, ah. Kí ló dé tí mi ní ṣe ìyọnu? Nílé àná ẹ. Ah, àbó mọ̀ pé ilé àná ẹ ló wà ní. Bó ti ẹ̀ jọ omi lásán, kò gbọ́dọ̀ mu. Jókòó dé, mò ń bọ̀. Mò ń bọ̀ o.
Ẹ ṣé ma.
Ó ní.
Ẹ ṣé gan.
Káre, ó yá, mú, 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 mú. Omi la kọ́kọ́ fi ń ṣe àlejò.
Jùwọ́n gbọ́dọ̀ mú mi o. Drop it. Grandma, àìlèjà ni wọ́n bí mi nílẹ̀ yìí o. Torí ojúde bàbá ẹni kò ń gbéni níjà. Àti pé yíyọ ẹ̀gùn tójú kọ́. I said you drop the water. Did you tell me when you were coming here? You did not tell me you were coming here. Ó sọ fún mi pé bí wàá, you called me, you didn't tell me you were coming here.
Kí ló ṣẹlẹ̀ tó ń bá?
Let's go. Let's go. Dídé jẹ́ ká lọ jàre.
Grandma, ẹ má bínú. What came over you? Why?
Juwon, it's true I'm in love with you, but ìmọ̀ ohun ara ẹni làwọn ní tó fi rí lẹ́gbẹ̀ẹ́ o. Tí kò bá mú ọ̀bà rẹ̀, àríjà ẹ̀yìn. Má gbàgbé wípé èrìgì la kọ́kọ́ mọ̀ ká tó mọ eyín o.
Really? Ṣé ẹ̀ṣẹ̀ wà nínú pé mo wá kí ẹ nílé ni? Ilé ẹ ilé mi ni, ilé tèmi náà ilé ẹ ni. Mo ti ṣe nǹkan tí ò dáa bí mo ṣe wá kí ẹ nílé?
Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, àmọ́ ibi tí bá fi ìyẹ́ sí jẹ́ kó ṣomi síbẹ̀. Ibi tó nílé bá fọ̀nà sí, ibẹ̀ ní ká lè ju ẹ̀kọ́ tán. Tí bá fẹ́ rí ẹ, mọ ibi tí mo máa wá ẹ wá. Má wá sílé mi lẹ́yìn ọ̀run.
Ọ̀rọ̀ yìí àbí mi?
You cannot understand.
Keji, you disrespected your grandmom in my presence and you're telling me I can't understand? Make me understand.
You cannot understand.
Really? Keji.
Àkàmọ́ra o, àfi kó rí ẹni mọ́ṣọ́ ni o.
Ola, if you see the look in Keji's eyes, I mean the alarming, frightening, dangerous look. Tó bá fi ojú yẹn wo ìkókó, ọmọ yẹn lè gbàbẹ̀ kú. What? I'm not kidding.
Má bínú, má bínú, má bínú. Ṣe rí bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ó make sense. Yeah. Ṣé wàá rí ètò fi end ẹ̀yìn, ó funny.
I'm not kidding.
Jùwọ́n dúró. Ibo ló ti rí i pé wíwò lásán ó pààyàn? Stop exaggerating things, alright?
No, you exaggerate. Like she went haywire. Like ó bínú tán.
Jùwọ́n, do you want me to be sincere with you?
Please.
Sórí gbogbo bó ṣe máa ń sọ̀rọ̀ gẹ̀ yìí, má bínú. Gbogbo nǹkan tí máa ń rò ní pé bóyá àkúdàáyà. No.
Ibo ló tún ronú lọ, àkúdàáyà bíbá o, kò ṣàkúdàáyà.
That's the major reasons tí mo fi ní pé kò get familiar pẹ̀lú àwọn tó wà around ṣe. But now, gbogbo nǹkan tó ń sọ yìí, tó ṣe serious, tó bá jẹ́ matter mi ni mo mọ̀ pé ó lè serious rẹ̀, ó ṣòpò love ọmọ yẹn.
Of course.
Yeah. Mo dẹ̀ mọ̀ pé ó náà love ẹ̀ padà.
Apparently.
So má fi nǹkan kékeré tó ṣe pẹ̀lú grandma yẹn, má fi judge ẹ̀. Yeah.
No, like, she disrespected her grandma in my presence.
I know, I know, I know. Ó mọ̀ bóyá bó ṣe kúrò ńbẹ̀, ó ti sọ pé kó má bínú. Yeah, you just have to calm down here. Èèyàn tí èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́ sí, ilé ò kí ń jìnnà.
That's true.
Wàá padà sílé yẹn again. Wàá sọ fún ọ pé hi Jùwọ́n, mo ti ready, èmi lọ́kọ. So èmi náà máa wọ suit best man ni o.
Kí ló ṣe ṣe ọkọ?
Ó ti lọ bẹ́ẹ̀. Ó dẹ̀ rántí, we are both irresponsible.
Ta ni? Èmi wà responsible láti ilẹ̀.
No, no, no. O tí wà responsible, bro.
Ṣé Kí ló dé?
Irresponsible làwa méjì. Yeah.
Ṣé ó dìgbà tí wọ́n bá tó marry?
Exactly o. Ní country tá a wà yìí, wọ́n ní tó bá ti marry, you are now a responsible man.
No, èmi ti wà responsible láti inú oyún.
Okay, ṣé o fẹ́ kí n sọ fún un?
Pé kí ni?
Gbogbo àwọn.
Kí ni?
Okay, ma.
Má sọ nǹkan tí mi ò ṣe.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Kí ni ẹ?
Má worry.
Wá wò dé fara ìbalẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé torí pé èèyàn kọ́kọ́ já wọlé, ó bá mi lórí ẹsẹ̀, ó dẹ̀ ń gbọ̀n kiri, tó bá bá a nínú bedroom nǹkan, kí ló fẹ́ ṣe?
Ṣé orí ẹ dàrú?
What do you mean?
No, kí ni gbogbo nonsense yìí now? Ẹ jọ, ṣé mo gba ₦1 lọ́wọ́ ẹ rí ni? Ẹ jọ, ṣé gbogbo owó tí mo rí náà, ìwọ kọ́ ni mo ná fún ni? Wá jẹ́ kó rí ẹ pé o, má jẹ́ kí n change ẹ̀ fún ẹ o, má jẹ́ kí n inú bí mi gan o.
Now it makes sense.
Ah! Oh. Hello, babe. No, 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 baby, baby, just calm down, please. No, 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 babe. I am so sorry. I am deeply sorry. Don't worry, no, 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 no. Mi jẹ́ kójú ẹ rí bí ó ṣe nǹkan tó rò, babe. I am so sorry. I am so sorry. Ah, no, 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 come on, babe. Babe, babe. Ah! Ah! Oh yeah, get out.
Kí n jáde.
Jáde kúrò nílé mi. Wá, wo, má jẹ́ kí n wọnú ẹ o. Kí ni gbogbo rubbish yìí náà?
I'll leave, and I'm leaving for good.
Better.
You fool.
Ah! Ah!
Wọ́n ní tó ṣọlọ́kọ̀ mi wá sílé ayé. Màmí ló ṣọlọ́kọ̀ mi wá sílé ayé. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ adé orí ṣe pàtàkì. Ah, àbí màmí ló ń ṣe mí ni? Ṣé màmí lè ṣe mí ṣá? Ah, Ọlọ́run máa dáríjì mí. Mo mọ àti rorò kúrò sí màmí. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣé kí n sọ pé àyànmọ́ mi lélẹ́yìí ni àbí àfọwọ́fà? Abó ní nǹkan tí mo ti ṣe tí kọ̀rọ̀ tí mi ò mọ̀ ni.
Ẹni agbójókunlé ee jẹ́ ní àgbà.
Ní bá mojú okùn ni ó máa ti tú o. Ẹlẹ́tànú pẹ̀lú ọ̀dàlẹ̀, ọ̀rọ̀ wọn kì í ṣe kan síra wọn. Ọ̀rọ̀ ta là bá pò ṣe sí bí ó bá ṣolóṣì tó ń ṣòṣì bí iṣẹ́. A sọ fún kò gbà kó èso sí ibi iṣẹ́. Àwọn tó yẹ kán tún sọ fún kó èso sí ibi iṣẹ́. Wọ́n sọ fún wọn fi sílẹ̀, ó ń ṣòṣì bẹ̀rẹ̀ aṣẹ́wó. Ìgbà tó wá dolóṣì wọ́n wá ń kígbe ṣàánú ajé. Ẹ dákun, ẹ̀yin obìnrin méjì.
Ẹ̀yin, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin obìnrin méjì, á dáa fún yín. Ẹ̀ ṣé mi lè rí yín?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé kò sí tẹ fẹ́ rí wa? Kí lẹ fẹ́ rí wa fún?
Ìwẹ kọ́ ni n bá wí, ẹni máa bá obìnrin máa bá sọ̀rọ̀ rí, kì í ṣe ìwẹ, ẹ ìwẹ lá ìwẹ gangan. Ṣé ó lè súnmọ́ mi ká sọ̀rọ̀ dẹ́kan?
À ń gbọ́ yín báyìí sà.
Ọ̀dà ìwé ìṣẹ̀lẹ̀ ni pé á dáa fún ẹ o, á rù ẹ lọ́rùn, ọkàn á balẹ̀, pìrìpìrì ayé ò ní jò fún ẹjọ́, ìwẹ nìkan ní dájú lábẹ́ igi ọdán, Elédùmarè á máa wà pẹ̀lú ẹ ní gbogbo ìgbà. Sórí ìwé ìṣẹ̀lẹ̀ ni pé ó nìkan ló mú ẹ délùú yè, ẹni sì mú ẹ délùú yè, ah, irú mi àgógó, irú mi àgógó. Ẹ̀yìn sórí ẹni mú ẹ délùú yè, yìí mú ẹ délùú yè gangan gangan, kò fẹ́ kó ládé lérí, ah, kò wà láwò kádé àdúró lérí ẹ. Kò sí gbajúmọ̀ owóbìnrin yẹn wà láyé yóò lọ adé lórí o, yóò dá lá o, yóò dá lá o. Ṣé o ti gbọ́? Sórí obìnrin yóò fẹ́ kó ládé lérí ẹ. Owó rẹ Ọlọ́run rẹ, àmọ́ àdúrà tèmi fún ẹni wípé gbogbo yóò fẹ́ Ọlọ́run abẹ́ ṣe, gbogbo yóò fẹ́ Ọlọ́run abẹ́ ṣe pátápátá. Kò sí gbajúmọ̀ fún omidan yóò ládé lórí o, lákì mi tẹrù mọ́.
A ti gbọ́. Ẹ ṣé nǹkan tẹ́ fẹ́ bá wa sọ?
Ẹ àmú mi rí jù bẹ́ẹ̀ lọ.
Ọ kò dá, ẹ ṣe, ẹ ṣe gan.
Ah, ó mà ṣe o, òun fèrè òótọ́ ọ̀rọ̀ a máa korò.
Ẹhẹ́n, babe, kí lórí sí nǹkan tí màá yẹn sọ fún earlier?
Máa wò, kí ni mo fẹ́ rí sí nǹkan tó sọ? Wò, ṣé wo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nu wọn àti tọrọ owó ló ń wà ní? Ó rí bó ṣe ń ṣàdúrà tó ń ṣe gbogbo ẹ̀.
Well, èmi náà kàn rò náà pé tí ó bá ń ṣe pé ó fẹ́ scam wa bọ̀, mo rí i pé ó dà para àwọn ilé wa kúkú yẹn tó máa fẹ́ gbowó lọ́wọ́ yàn ni.
Jọ, nínú ìlú yìí, ta ni o mọ̀ pé born and brought up inú ìlú yìí ni mí kó tó dáa dúró tó ń sọ rádaràda? Ẹ èèyàn kò fẹ́ kí n dádé, ẹni tó mú mi wọ̀lú, ta ló mú mi wọ̀ nílùú yìí?
Ó fi gbogbo yẹn lè jẹ́ ká ìmọ̀ lọ́ta máa lọ.
Ta ló mú mi wọ nílùú yìí?
Ó fi yẹn lè jẹ́ ká máa lọ.
Àìbẹ́ ni pé mo kọlà sójú.
Ẹ mo ti ó ti yé mi nǹkan tó ń sọ. So, mélòó ló wá, mélòó wà ní báyìí? Kò yẹ kó jù bẹ́ẹ̀ lọ náà.
Ẹ wọ́n dẹ̀ jẹ́ kí n wọlé.
Jẹ́ kẹ́ wọlé báwo? Ṣe mọ tẹ́ ń ṣe sá?
Ṣé ṣé mo ṣe ń wá síbí?
Àwọn mọ́mì ń bẹ nulẹ̀. Ṣe gbádùn sá? Ṣe rí mọ́mì?
Jọ, jẹ́ kí n pè é padà.
Kí ni ṣe yín?
Ṣé kò sí? Kí ló dé?
Ah, ẹ ṣeun, yóò dáa fún yín o. Mo sọ fún ẹ̀gbọ́n yìí pé ẹ lè wọlé pé mọ́mì wà ráńdì o. Wọ́n sàn bá mi làgídí, wọ́n sàn bá mi làgídí. Kí n ṣe sùúrù fún kíni? Òun lẹ ti tẹ́yìn nísìn. Ó dà pé ẹ̀mọ́ mọ́mì àbórí ta yín ni. Mo tẹ́ pé kẹ́ ẹ mọ̀ wọlé ayé rádaràdà ọ̀yọ́ lónìí. Ẹ sì ti ń lo opportunity tó ń lò yìí tẹ́lẹ̀ o. Wọ́n ti máa ń wánú bí o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mi tí gbọ́rọ̀ mi dọ̀bọ̀n. Ẹ ṣe ẹ hold on pẹ̀lú greeting yín. Apá, kí ló dé gangan?
Ẹ ṣeun.
Alẹ́ ni.
Yóò dáa fún yín mọ́. Ẹ wọ́n láwọn ní ọkọ àǹtí kejì.
Ọkọ kejì báwo?
Bẹ́ẹ̀ni. Ah, wọ́n mọ̀ tí wà tí wọ́n wà àti pé wọ́n máa ń bá wọn sọ̀rọ̀ ní ẹnu mọ́tò tó bá drive wọn dé báyìí. Wọ́n sọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́ ẹnu mọ́tò, wọ́n lè lo 3 hours nígbà mi wọ́n bọ̀lẹ̀ wọlé. Nígbà òyà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n tún sọ̀rọ̀
Dúdúdúdúdú rárá, ní sùúrù. Ṣé mo ti fẹ́ ọkọ fún kejì ni? Ṣé mo ti sin lọ́lé ọkọ ni? Ọkọ báwo?
Ma, wrong choice of word ni ma. Àfẹ́sọ́nà ẹ̀ ni mi ma.
Kí lẹ pé?
Àfẹ́sọ́nà kejì.
Ẹ fẹ́ kejì sọ́nà àbí kìí ṣe kejì mi náà wà bóyá nǹkan bóyá.
Ah, àwọn ni wọn mọ́mú ló mú o. Àná ti jẹ́ mọ́ wà nù mọ́tò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n bára wọn dẹnu géètì.
Ẹ ó ṣe máa ń pe ọmọ mi láfẹ́sọ́nà ẹ̀. Ṣé máa fọ́ ọmọ mi sọ́nà mi ní mọ̀pọ̀ ti propose sọmọ mi?
Kò yé mi o.
Àbí mo ti gbaṣu lọ́wọ́ anybody ni? Àfẹ́sọ́nà ọ̀nà ọbọ̀ ló fẹ́ sí? Ṣọ́ọ̀ṣì èrè.
Ọ̀rẹ́ mi ni ma.
Ó bẹ́ẹ̀ tàbọ̀ ṣe rephrase yẹn.
Yes ma.
Ọ̀rẹ́ ẹ̀ ni ẹ wá sọ pé wà àfẹ́sọ́nà. Fẹ́ já ọmọ gbà mọ́ mi lọ́wọ́ ni. Mélòó mo wá bí?
Wọ́n rí fírèsì rọ́ ni o. Ẹ mọ́ fọ́kàn ayé yìí fẹ́ bàjẹ́ sá. Ẹ wo, wọ́n máa ń bá wọn sọ̀rọ̀ nínú mọ́tò. Nígbà ọ̀ya kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, nígbà mi wọ́n lè lo 3 hours nínú mọ́tò. Nígbà ọ̀ya wọ́n bá wọn sọ̀rọ̀ lẹ́nu géètì. Nígbà ọ̀ya wọ́n tẹ̀ tí ń wọnú ilé, wọ́n ti ń wọnú ilé. Mo wá sọ fún èní tẹ́lẹ̀ wáyé. Ayé rárá rẹ̀ ọ̀yọ́ mọ̀ wọ́n gbọ̀n gba gbẹ̀rẹ́.
Dúró. Ó ń wọnú ilé mi ilé.
Bẹ́ẹ̀ni, wọ́n ti wọlé pa.
Ẹ́
Wọ́n máa wọlé steady. Ṣé nítorí pé ẹ̀fọ́ ta ni lówó? Ṣé wọ́n tọrọ owó lọ́wọ́ yìí ṣe lówó jù mí lọ ní?
Ó wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Eléyìí tí mi ò rí rí. Ó wọ inú ilé mi.
Bẹ́ẹ̀ni.
No ma, kò rí bẹ́ẹ̀. Just sitting room ni mo kàn. Mo Yes, just the sitting room.
Ó ti wọlé mi. Can you approach me properly?
I'm sorry.
Can you relate properly? And stop doing this. Put your shoulders down. Your shoulders are too high for your status. Èló ló ní tó ń ṣe báyìí?
No, mi ò ṣe bẹ́ẹ̀ ma.
Pàpàràpọ̀. Àwọn fún nìkan náà. So òótọ́ ni pé wọ́n sábà tí.
Àwọn sábà.
Yeah.
Èmi sì yé ti gbogbo àbá.
Ah, ó fẹ́ sọmọdé pẹ̀lú àjàṣẹ́ fún mi.
No ma, kò rí
Ok, so ó wọlé sínú yàrá ẹ̀ kọlẹ̀kọlẹ̀ gangan ni.
Not at all ma.
Ọ̀nà tí ń ṣe ń tà tẹ́lẹ̀ kò tó ẹ, o ti wá ń wọlé wá.
Bẹ́ẹ̀ni, nítorí wá jẹ́ forest party ń gbẹ̀rù pé mọ́mọ́ wọn gbà tó dáa fún wọn. Tó pé tó bá lọ party, olórin máa ń kí wọn. Nísìnyí wọn lówó lọ́wọ́ mọ́, olórin èdè ẹ̀ kí wọn mọ́. Wọ́n ti wà òkè tẹ́lẹ̀ rí o.
Wọ́n ti búrókì ẹwọ́ sùn wọn.
Promise it now.
Bí sún àwọn oníjẹ ẹnẹdì, wọ́n ti kiri ògùn ẹ̀mí, wọ́n ti fẹ́ bọ́. Wọ́n ti kiri ògùn báyìí.
Ogun ló ń kiri.
No, no ma, no ma.
Mo gbé owó ẹgbàá
Ògùn náà ń kiri, ògùn náà ń ta, ògùn náà ń kiri.
Rárá ma, rárá ma.
Ogun ló ń kiri.
No ma, I'm an IT specialist ma.
Ẹ́?
IT specialist.
Ah, àwọn ni. Tó bá ti gbọ́ IT specialist, wọ́n máa rí ibi lọ́mọ́. Wọ́n ti mọ̀ pé kò sẹ́ni tó máa béèrè yẹn, wọn ò lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Àwọn boys tó bá ti gbéra IT specialist, mo mọ iṣẹ́ tó ń ṣe.
Interior amúrọ̀bà làwọn ilé kan wọlé ilé kan jí wọn ní nǹkan ní IT kan mi.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Burúkú ni àpá òde ń jẹ́ kó wọnú ilé mi.
Èmi kọ́ yín torí ẹ̀ mo ti àtàgbọ̀n pé ẹ̀tẹ̀ lè wọ bí torí mo ṣe findings lájọ tí mo ti rí wọn pẹ̀lú.
Mo ti wọ́n sábà ti kejì.
No ma, mi ò kún wọlé anyhow, mo kàn ní kí n wá kí n ma.
Ṣé ìwọlé ẹni àṣẹ
Mo wá kí. Ṣé ó ń ṣe wedding ni àbó ṣe kò mọ̀?
Just to say.
Kí ló wá kí fún? Ṣé ó ṣe graduation ni?
Ẹ̀gbọ́n ìyá Ẹ̀gbọ́n ìyá wèrè o.
Ẹ kí ló wá kí fún?
Ẹ̀gbọ́n ìyá wèrè o.
Ṣó ń gbọ́ mi? Má ti lọ, ò lè lọ.
Kí n tó lówó, ìyá jẹ mí gan.
Mọ́mì ìyá wèrè gan.
Mo wá jẹ dàbí ọmọ.
Yes ma.
O ti wá sábà tí ọmọ mọ́ mi nílé fún mi.
No ma, kò rí bẹ́ẹ̀ ma. No, rárá ma. Rárá ma. Mi ò ṣe bẹ́ẹ̀ ma.
Ah, ó ti yé mi. Ó ti yé mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ma, I'm sorry.
Ìjọba olórí burúkú ò ní ẹ. Irú àpánimáyọ̀dà ò ní ẹ. Ẹ́ jẹ́ bí ẹnu. Did you even bother to find out how many kids I have? Kó tó máa sábà tí eléyìí tó wà mí.
Èmi àti ẹ ti sọ̀rọ̀ débẹ̀.
Ó wá sọ fún ẹ pé
She's your only.
Only child.
Yes ma.
Ó fẹ́ fi mú ọ̀dọ̀ ẹ̀kọ́ lu kẹ̀kẹ́ mi.
No, kò rí bẹ́ẹ̀ ma.
Ó ní bó ṣe rí kókó lọ. Ó wá ṣe báyìí. Wọ́n wá rà gàbú ọmọ fún mi.
No, kò rí bẹ́ẹ̀ ma.
Wọ́n lọ wá sábà tì ní.
No, no ma, I'm genuine ma.
Bọ́mọ mi ṣe kéré tó.
Ẹ bá fura ayé ẹ̀gbọ́n Ayé ẹ̀gbọ́n ti bàjẹ́.
Mo ti ẹ̀bẹ̀rù size ẹ̀.
Ẹ rí pé ó ní gẹ̀ẹ́ni. Wọn gbé bùkátà náà ṣe ń gbérin. Ká ní pé wọ́n ní bùkátà tó ń gbérin, ṣé wọ́n mọ̀ gbérin? Ọkùnrin tí ń gbérin wọ́n ń sàbọ̀tọ̀. Ẹ yá wèrè, ẹ bẹ̀rù Ọlọ́run.
Máa kọlu ẹ.
Yes ma, ẹ jọ̀ọ́.
Máa kọlu ẹ.
Ẹ jọ̀ọ́, I'm sorry ma.
Ìwọ sábà tí ọmọ mi.
No ma, kò rí bẹ́ẹ̀ mi o. I'm genuine ma.
Ẹ gbà mí.
I'm just.
Ó dé balẹ̀ ọmọ kékeré orí bó ṣe kékeré.
Kò rí bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ
Báwo ló ṣe rí wọn bó ṣe tẹ́wọ́ bí olórí burúkú?
Kò rí bẹ́ẹ̀. Ọ̀pá yẹ kí tèmi, èmi ni mo mọ́lẹ̀. Èmi ni mo lọ́wọ́lẹ̀, mo mọ̀ dáràn.
Ayé mi, ọmọ ìdìpá mi, ẹ gbà mí, ẹ gbà mí. Ọmọ kékeré. Adúrú wọ ìtọ́lọ̀ ń gbérin oṣù tájẹ́ ẹ̀nẹ́dì ó ti rí gbogbo bàtà ẹ̀ ti já tán. Ló wá balẹ̀ ọmọ fún mi. Tẹ́lẹ̀ yẹn bá balẹ̀ yìí yá, ó ti balẹ̀ yìí, balẹ̀ yẹn yìí yẹn ti bú. Ẹ̀yìn kejì ti bú, mo dáràn. Wọ́n apá tíkẹ́ẹ̀tì wọ́n jọ lọ. Tíkẹ́ẹ̀tì yẹn.
Irọ́ ni o, o mean it.
I mean it. Mọ́mí ẹ̀ sọ̀rọ̀ sí mi bí ẹni pé mi ò léèyàn. Wọ́n sọ̀rọ̀ sí mi bí ẹni pé ọmọ lẹ́lẹ̀ ni mí, bí ẹni pé mi ò já mọ́ nǹkan kan. In fact, ṣe ló ṣe mí bí ẹni pé kí nǹkan rí nǹkan kan, bóyá ìgbé ni o, kó gbé mi kúrò ńbẹ̀ yẹn.
Ó lè tó yẹn.
Ah! Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Okay. Make it make sense. O pàdé mọ́mí ẹ̀ for the first time.
Yes.
Olóyè àwẹ̀. Ṣé ẹ mọra tẹ́lẹ̀ ni?
No.
Àbó ṣe wọn?
Ẹni tí mi ò rí rí, òun ni màá ṣẹ̀.
Okay. No, kò tí yé mi, má bínú. O ní first time tó lọ lé wọn, o meet grandma.
Yes.
Grandma like ẹ.
Like, very much.
Then o wá meet mom.
Eh.
Wọ́n yà bẹ̀.
Eh.
Then what's going on?
I don't know. You know the height of it. Ni pé bí mo ṣá ṣe ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tí mo jáde tí mo bọ́ síta, bí mo ṣe pàdé grandma ni.
Wow. Kí wàá náà ṣe?
If you see the way this woman welcomed me, adored me, ṣe ló ń kẹ́ mi lójú, "Ah, àdúrà ẹ kíní kan ó tún ti padà wá, báwo ni kíní kan?" Ló bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún mi right on the spot. In fact, bí mo ṣe ń tú kí wọn tán báyìí tí mo fẹ́ máa lọ báyìí, ṣe ni wọ́n fún mi ní ọṣẹ àtomi. Wọ́n ní kí n fi wẹ̀ o, kí n bu omi o, kí n ta sómi o, ọṣẹ àdúrà mi o.
Kí wàá ló máa ṣẹlẹ̀ tó bá lò? Kí náà ló máa ṣẹlẹ̀?
I don't know. Àgbàlagbà ni wọ́n ṣà ní pé kí n fi wẹ̀ pé nǹkan máa dà sí fún mi.
Okay, like wọ́n fún nǹkan àgbà.
Mi ò sọ pé oògùn náà fún mi o.
Èmi náà sọ pé oògùn ló gbà. Bọ́ àjọ máa lò.
Lo kí ni?
Ọṣẹ àtomi tó lọ́ fún ẹ.
Ẹ ṣé wọ ni wọ́n fún mi?
Ah, bro, let us grow together.
Grow together. Grow together ni kó o bá mi lo o, àdúrà tó ń ṣe sí, ṣé orúkọ ẹ̀ náà pè síbẹ̀?
Oh, now I get it. All the time tó bá ní issues, wàá mọ̀ pé ọlọ́rẹ̀ kan sí kọ́nà kan, wàá pè mí. Now nǹkan tó lè jẹ́ ká ṣe oríire, ká ṣe oríire, ká grow, ọṣẹ àtomi, ká jọ lò.
What are friends for? Tí n bá ní problem kí n share pẹ̀lú ẹ̀ ni.
Ẹ tó bá ní nǹkan tó máa No, fi problem lẹ́sìn.
Tí wọn náà bá ní wàá share pẹ̀lú
Tó bá ní nǹkan tó máa gbé mi lọ sí next level, kó o ní fún mi.
No, eléyìí àdúrà ni wọ́n fi ṣe fún mi.
Ibo ló wà kó fún mi?
Kò sínú ilé.
Ẹ̀ẹ́n.
Bedroom neighbor mi mo ti máa lò.
Ó láwọn.
Mo ní àwọn fún nǹkan tí wọ́n fún mi tó ṣàdúrà fún mi Kí n.
O ò lè fẹ́. Grandma yẹn gan ṣe máa change sẹ́.
Ṣé o ṣe pé mi? Ta ni?
Mọ wo bó ti ń ṣe ni, ó ti ń ṣe bí ọmọdé. Mi bá ọmọ pẹ́ kọ̀ọ̀kan ní off mi lóṣù. Àkókò off mi mo wà báyìí. Àjọ gbádùn ara wa. Sọ́sọ́ mi kò sí nílé ní àbọ̀ lọ́bi iṣẹ́. Ọmọ kàtá. Ah, kejì mi. Hello, hello. Màá pè padà, jẹ́ n pè padà. Ọmọ ọ̀gá mi, ọmọ ọ̀gá mi, ọmọ ọ̀gá mi ń pè mí. Màá pè padà. Màá pè padà o. Ṣé wàá pa? Ẹ má bínú, mo ti gbé yín sáré. Mo wà lórí call ni, mo ń ṣe àwọn plan ni. Ẹ má bínú.
It's fine. Mo wọ ẹnu gate nsìn, mo ò rí ẹ. Then mo gbọ́ nígbà tí grandma sọ pé bóyá àwọn máa fún ẹ ní off or so.
Ẹ ah, mo ti mọ̀ láti last week, ká nípa ríra ní alẹ́ àná ni a ti jọ sọ pé ah, mo ní off lónìí o. Bẹ́ẹ̀ sì ń wò mí, kété tí mo ti mọ̀ pé màá lọlé, mo ti ní plan, àwọn èèyàn ń dúró dè mí gan. Ṣé kìí ṣe pé ẹ fẹ́ kí n padà lọ́nu ilé?
Rárá.
Olúwa ṣeun.
Grandma fún ẹ lómi kan.
Bẹ́ẹ̀ni.
Fún mi lómi yẹn.
Kí ló dé? Omi jẹ́ mọ̀ táyé mi ṣe mọ̀ ni. Ah, gbogbo ọ̀rọ̀ nǹkan tó ti dàrú, grandma ní gbogbo nǹkan eku òkè bí eku padà. Ẹ má jẹ́ n fún yín lómi, ẹ jẹ́ n lò ó.
Wọ́n ní kó mú, kó sì fi yókù wẹ̀. Wọ́n ní kó gbómi náà.
Ká má fún mi ní nǹkan wọn láṣìírí ni, sọ́tún sọ fẹ́yìn ni. Èmi ò lè fún yín o, ẹni tí ó là mí ní nǹkan àṣírí sì ni. Ẹ má jẹ́ mú omi lé yín lọ́wọ́, kí ló dé?
Apá abẹ́rẹ́ kan kì í kan òun aṣọ, gbé omi yẹn fún mi.
Ẹ̀yin ká ní pé yín ni kò le. Kò ló ń gbà wọ́n. Ṣé bá fẹ́ mú náà ní báyìí tó kù?
Ó yá, máa lọ.
Ọ̀dà á tún máa pàdé tí n bá ti rí sóòmù off mi o. Tí n bá ti wà hánù láì sómi lóṣooṣù.
Lápàǹpà, kí ló tó forí tiẹ̀ sílẹ̀ tó ń forí olórí? Bíi ti báwo? Bíi ti báwo? Ṣé o ò mọ̀ pé ìyá ìyá rẹ ti dáná kúlẹ̀ fọ́kọ ẹ̀? Ó ti gbómi kúlẹ̀ lọ́wọ́, kò sì gbọ́dọ̀ mú débi tó máa fi wẹ̀.
Tí wọ́n ò sọ kankan fún mi, kò sọ kankan fún mi pé wọ́n gbómi fún òun. In fact, mi mọ̀gbà tó wá gan.
Ẹ gbà mí. Ṣé mi àtẹ̀yàn ti jọ ń gbénú ilé ni? Àbáwo lèèyàn ṣe máa gbé bucket omi sínú bedroom tó lè máa disappear? Ha! Títí kò sí nǹkan kan nínú ilé. Bucket omi dẹ̀ pòórá. Ha! Ẹ dúró. Ṣé kìí ṣe pé nǹkan tí màmá yìí fún mi ti jójó orí mi lọ báyìí?
Ó ẹni agbójókunlé.
Àbí mò ń ṣe
Jẹ́ ní àgbà àfi kó rí ẹni mọ́ṣọ́ ni. Mọ̀jẹ̀sí ni wá, a ò mọ̀lé olódì wa.
Àṣàbí, o ò fura wípé wàhálà tí ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí? Mo fura. Àbí ẹ̀jẹ̀ ni mi ò rí sí i. Gbogbo ìyànjú tí mò ń gbà láti dè kí lè rẹ́jẹ̀ mi sàn gbẹ̀yìn lápàǹpà ń tú. Wọ́n sì lójú ètí ní alẹ́ mi o. Ṣùgbọ́n ojú ó tì ẹ́, Àṣàbí. Ah! Kí ni kí n ṣe o?
Kí ló ń gbénu ẹ̀ náà? Mo ní kí ló ń gbénu ẹ̀ gan? Mọ́rẹ́níkejì, wojú mi dáadáa. Òní ni kò ní dọ̀la. Lẹ́ni ni màá fi yẹ wípé kí ni ìgbà kì í ṣàwọ̀.
Òótọ́ ló sọ.
Kí ló dé? Mo sọ fún ẹ, mo lébi ni mo ní nǹkan mi. Kí ló tó ń bá mi dù?
Ikún ẹni lóòótọ́, àmọ́ lójú òní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Bẹ́ẹ̀ni.
Ó yé mi. Ó dáa kátẹ̀wá gbà pé ti fẹ́ ìyá ẹ̀ ni. Òun lọ́lọ́kọ̀ tó wá ìwásáyé. Ó dáa, kí ló tún kàn ẹ́ pẹ̀lú àwọn tí mo so mọ́lẹ̀?
Àwọn tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀, àwọn tí wọ́n ń ṣe mọ̀lẹ́bí ẹ, tó ń nàga ọrùn lọ bá wọn láti tú wọn sílẹ̀, kí ni tiẹ̀?
Bóyá kí n rún ẹ létí.
Rán mi o.
Wípé ìbí òjù bí bá ṣe bẹ́rù la bọ́mọ, àti wípé ọ̀nà ló jì, ẹrú ni bàbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ gbà mí. Were you referring to my mom? Kẹ́jì! Mami ló bá wí. Ṣé tí o dùn mí ṣáṣẹ́ mo gbọ́ nǹkan tí mo gbọ́? Ṣé did I hear you correctly? Mami nìyẹn o. Mami ló bá wí yẹn o. Mami, ọmọkọ́mọ ni ẹ́, ọmọkọ́mọ ni ẹ́, ọmọkọ́mọ ni ẹ́. Would you apologize now to your grandma? Ó yá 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 yá, máa bẹ̀ wọ́n sì kí n máa gbọ́. Irú nonsense ò ní ó gọ̀ṣà. Mo dẹ̀ tọ́ ẹ ò fẹ́ gbẹ̀kọ́ ni. Ó yá, apologize to her now.
Tifẹ́, à ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ kú. Ó níwọ̀n jẹ́ kó lọ sákìtàn lọ jẹ.
Did you just call me by my name? Ó pè mí ti fẹ́, èmi. Wá. Ṣé mi ló máa wí? Kí ló ń gbé mi? Mami, kí lẹ fún un? Kí ló ṣe, kí ló ń pa báyìí? Kí ló pa bí ọtí báyìí? Ṣé mi ló pè lórúkọ? Èwo èmi lè ń gbàrọ̀ ọmọdìyẹ láwọ̀ kú, èmi ló bá wí. Are you alright?
Kòkòrò tó wà lára igi, òun ni ò jẹ́ kí ara tugi ẹ̀fọ́. Tifẹ́, gbogbo ìdààmú tó ń dààmú látijọ́ yìí, ẹni tó wà ń di ẹ lélẹ̀. Eléré ọmọ.
Àwa gangan lèmèrè ọ̀run.
Lápàpà, kí ló dé tó pè wá ń pè jáyà? Torí wọ́n ní tí ò bá ní ìdí obìnrin kì í jẹ́ kúmólú.
Bẹ́ẹ̀ni, eléyìí tó bá wá jẹ́ kúmólú, á jẹ́ wípé ikú ti mú olú ilé wọn lọ.
Kí ikú má bàa wá mú olú ilé tèmi lọ, òun ni mo ṣe ránṣẹ́ pé méjèèjì. Wọ́n ní igi kan ò lè dàgbò ṣe. Ó mà ní ìdojúkọ kan tó ń ṣẹlẹ̀ sí mi nínú ilé yìí. Mo sì nílò ìrànlọ́wọ́ ẹ̀yin méjèèjì.
Kí wàá ló fẹ́ ká ṣe fún ẹ? Sọ fún wa.
Tí oko bá jẹ́ ti bàbá àtọmọ, ṣé kò yẹ kó láàlà ni? Ìmú ló ní kánbó, àgbọ̀nsalẹ̀ ló ní họ́wùhọ́wù. Èmi ni mo bí nǹkan mi, ara tó bá dẹ̀ wù mí ni mo lè fi dá.
Ó lè jẹ́ ọmọ títí ẹ, àmọ́ òun ni ọlọ́kọ̀ tó wà mí wá sáyé. Nígbà tí ọkọ rẹ̀ ò sì takú tó gbé mi débùté, dandan ni kí n sanjọ́ fún un. Ẹja ní kí ṣàkóso.
Ṣé bí torí pé mo fún lóore ọ̀fẹ́ láti wa ọkọ̀ ẹ débùté? Ìwọ ọmọ yìí, mo rẹ́ni kejì, mo kìlọ̀ fún ẹ, má tọ odò dópin kó má bàa ríjà olúwẹ̀rí.
Olúwẹ̀rí máa gbójú. Èmi ò lè ríjà olúwẹ̀rí torí mi ò wẹ odò níbo.
Kejì, mo rẹ́ni kejì. Ìwọ ni. Kí ló dé gan? Gbèsè wo gan ni mo jẹ́ tí mi ò san? Àbí kí ló dé tó ń ni mí lára nínú ilé mi?
Ó fẹ́ sun pápá lóko. Ibo ló fi sí màjàlá sí? Ìgbàgbé ṣẹ́ wípé pápá tá a bá sun lóko, màjàlá àdélé wá ròyìn fáwọn aráalé. Òòṣà odò ṣòro ṣe lẹ́yìn làbẹ̀làbẹ̀. Ṣòro rọ̀ burúkú tó sọ wípé burújí ìyá mi ọmọ ọ̀pọ̀ sí, àmọ́ kò ní ládé orí. Àti wípé ní ọdún 4 sísìn ní ó filẹ̀ ṣaṣọ bora, àṣàbí rọ̀ ló pa.
Irọ́ lèmi pa. Á wá ṣojú èmi àti ẹ. Bí kún ló lóko ni, bí tàkúté ni. Ìpàdé di àlàfé mi àti ẹ.
Jẹ́ kí n tún wá rán ẹ létí wípé ẹni tí ó fi ní wọ́gbó, ẹ̀yìn ara rẹ̀ báyìí ni ó fi lànà.
Àwòrán ńlá ni wọ́n gbé dání.
Kì í wo bàìbàì kedere ló ń rí.
Tí ewúrẹ́ ẹni bá sá wọlé alágídí, ẹnu ọ̀nà láti ń padà lẹ́yìn rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìyà tó yẹ kálágídí fi jẹ ewúrẹ́ ẹni, orí ẹni ló padà sí.
Lẹ́yìn tó túmọ̀ sí pé àwa kí ọ nílọ̀ ní Àṣàbí, kò dẹ̀yìn lẹ́yìn Bólúwa ti fi ọmọ rẹ̀.
Ẹ láyàṣà lẹ́yìn ìṣìwìnrìn, ẹ̀rù ò tí ẹ bà yín, ẹ wá kojú mi, ẹ̀yin lẹ́ ń kì mí nílọ̀ lórí nǹkan mi. Ah! Mo mọ ohun tó yẹ kí n ṣe fún yín o, mo mọ àrà tó yẹ kí n fi yín dá, àmọ́ síbẹ̀síbẹ̀ èmi náà wá kì yín nílọ̀ báyìí wípé ẹ fi ọwọ́ yín síbi tí ọwọ́ ń gbé, ẹ so ewé agbẹjẹmọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ kí lẹ̀ ń dó ṣe? Ẹ kúrò wájú mi.
Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ ń jẹ́wé gbégbé fún yín kí ìyá mi lè rí ilé ayé gbé. Ẹ jẹ́ kí n já tẹ̀tẹ̀ fún yín kí ìyá mi lè rí lẹ́tẹ̀. Ẹ sì dákun dábọ̀, ẹ fi yèdè nù, ẹ bá mi jẹ́wé àgbéjẹ́ fáṣàbí kó lè ṣàgbéjẹ mọ́wọ́.
Èèwọ̀, kò lè ṣeé ṣe. Àṣàbí tí bá lára jẹ, ó bá jèrò jẹ, ó bọ́ wọ́rọ̀ gbọ́ àga náà jẹ. Àṣàbí tó wo yẹn ti ra ilé ayé gbé.
Bẹ́ẹ̀ni.
Ikú kan ò gbọ́dọ̀ pa.
Ó ṣe o.
Wá gbọ́ o, Àṣàbí tó ń wo yìí, ẹni tó bá dárí sọ apá.
Apá máa pa.
Apá pa bíi ti báwo? Ẹ fẹ́ jẹ́ kémi àti yín kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni.
Ẹnu ẹ máa lọ. Níbo ló ti ń dáhùn? Àyà máa kú ẹ o. Ṣé níwájú wa níbí báyìí náà?
Ṣo mọ nǹkan tó ń sọ ṣá? Màmí ló máa accuse. Màmí. Màmí, kí ló tẹ̀ fọwọ́ ra? Wọ́n accuse yín sìn. Màmí, ó accuse yín ni. Ẹ kí lè wọ́n ṣe báyìí sí màmí? Ẹ́.
Dáríjì mi.
Yẹ́!
Dáríjì mi.
Yẹ́!
Mo ní ìgbọ̀n yanu ni. Mo ní kí ìgbọ̀n yanu ni. Ẹ̀jẹ̀ tí wọ́n béèrè lọ́wọ́ mi ló gàjàgbára mi lọ, ó gàjẹ̀mí mi lọ ni. Ó ní mo ṣe dá gbogbo ilé mi ọgbọ́n. Tí ẹ náà ni mo ṣe, ṣàánú mi, dáríjì mi.
Mami,
Dáríjì mi.
Ẹ̀yin lè ṣe mí. Mami, ẹ̀yin lè ṣe mí. Ah!
Tí ẹ ni mo ṣe, tí ẹ ni mo ṣe, tí fẹ́ ṣàánú mi, dáríjì mi. Tí fẹ́ ṣe ṣàánú mi ooo. Mo ti gbàgbé ni, mo ti gbàgbé pé ṣù yìí fún yàn ní nǹkan kó má gbà lọ́pọ̀ ìlọ́po.
Ẹ gbà mí, mami ló ṣe mí o. Ẹ gbà mí, mami ló ṣe mí. Ẹ gbà mí, mami ló ṣe mí o. Mami ló ṣe mí, ẹ gbà mí o. Ah, mami, mami, ah, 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 mami ló ṣe mí. Mami,
Mo ti gbàgbé ni.
Ah!
Ilé ayé àkámọ́ra o.
Ẹ ti bà yé mi jẹ́. Ah! Mami ti gbà mí o.
Àfi kó rí ẹni mọ́ṣọ́ ni o. Tòrójú la rí o, ọ̀rẹ́ òde nú. Ìyá mọ̀ọ́mọ̀ ń fọmọ rúbọ o. Ọkọ mọ̀mọ́ ń fàyà rúbọ o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ayé àkàmọ́ra ńlá mi gbé. Kórí ó gbà mí o, kórí ó gbà mí o. Ẹ̀bẹ̀ mo belédùwa o, kí n mọ́ ṣìyàn yé o. Mo bolú ọ̀run kí n mọ́mọ́ sílé wa o. Torí báyé yìí ṣe ń lọ òye mi o. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ o. Kò mọ̀mọ́ sẹ́ni ta lè finú tọ́mọ́ o. Ilé ayé yìí kò síbi kan. Àní àní ò sí níbẹ̀ o. Ayé àkàmọ́ra la mi gbé. Ayé àkàmọ́ra Mi gbé. Ohun orí lórí. Ohun ó mọ̀ ló mọ̀. Èyí o, èyí o. Èyí tí wọ́n mọ̀ ó ṣàgbà ẹ́. Ẹ wí fún wọn kí wọ́n mọ̀. Iṣẹ́ ayé yìí kù síbí kan. Ẹ wí fún wọn kí wọ́n gbọ́. Ayé àkàmọ́ra là ń gbé. Báyé àkàmọ́ra là ń gbé. Ohun orí lórí. Ohun ó mọ̀ ló mọ̀.